Irú ẹ̀dá báyìí, she will go to any length. Ṣe rí ìlara tó wà lára ẹ̀ is beyond social media o. Ìyábọ̀, Ọbańlá, Ẹsàbọ̀d, gbogbo wọn yẹn, ẹ rí i pé àwọn náà ń bully èèyàn, àwọn náà tún ń sunkún. Àwọn náà ń bully èèyàn, àwọn náà tún lọ station, àwọn náà ń lọ kóòtù, àwọn dẹ̀ náà ń bully èèyàn. Ṣé ẹni tó ń bully èèyàn, tó lọ sí court, tó lọ sí station, ṣé kò lè pe assassin síyàn? Ẹ mọyì ẹ̀mí tó ti sọnù lọ́wọ́ àwọn ilé. Kò ní ọpọlọ, kò ní làákà, ayé ẹ̀ ti bàjẹ́. Ẹ rí i pé gbogbo ọmọ tó tara wọn jáde, gbogbo àwọn blackmailers, wọn ò ní lárí, wọn ò lálùbáríkà. Yorùbá máa ń pe nǹkan kan ní ajogun. Ta ló mọ mí ní nǹkan tó ń pè ní ajogun? Ajogun is advanced ìlara. Sórí àwọn tó bá ní ajogun lára, tí wọn bá rí social media lò, tí wọn bá ti ń jí láràárọ̀, ilé babaláwo náà lọ. Gbogbo àwọn ọmọ tó bá ní lárí ládùúgbò náà máa pa. Ajogun sórí ọ̀tọ̀ ní kó lára kó kúrò ńbẹ̀, kó gbọ́kàn kúrò ńbẹ̀. Ọ̀tọ̀ ní kó lára kó fẹ́ fipá gba owó lọ́wọ́ èèyàn. Ọ̀tọ̀ ní kó lára kó fẹ́ gbowó rẹ̀ tó fẹ́ pa ẹni yẹn. Bó ṣe ń rí ẹni yẹn inú odò, ó wu àwọn ìwà kan lórí cyberspace yìí. Àwọn èèyàn mọ reason tí mi ṣe jáde fún. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní polówó California, ó lóun talẹ̀, ó wá lọ síbì kan, ó lọ ń polówó, ó tún lóun nílẹ̀ ní owó dèdí ròkò. Sórí gbogbo ìgbà tó ń ṣorí burúkú yẹn, mi ń polówó lẹ̀. Ńgbà tó ń rìn kiri tí ò rí nǹkan kan, àjà o, gbogbo time yẹn àjà o, àjà gbogbo time bòun ti ń bá mi jà. Ẹ Aṣabikiri ni, Ìyábọ̀ Òjó ni, gbogbo wọn ló ní, gbogbo wọn ló ní, ẹ gbàgbé, gbogbo wọn ló ní. Àjà o, àjà o, èmi àti Ẹsábọ̀dọ̀ àjà o. Ó kọ̀ yí 360 ni o. Àwọn èèyàn dẹ̀ ń wò báyìí. Tẹ́sábọ̀dọ̀ bá ń bẹ ẹ̀ṣọ́ ilé ni, àwọn èèyàn tí wọ́n máa predict pé ó ń bọ̀. Ìgbà wo ló ń bọ̀? Tó bá rí pé oríire ṣẹlẹ̀ sí ẹ, wọ́n máa yí 360. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní polówó lẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní wò. Ah, òun náà ń talẹ̀, òun báwọn èèyàn kọ́lé. Ah, kán béèrè, òun ti kọ́lé bíi 100. Ó wá ń ṣe wèrè. Mo ń wò báyìí, mi sọ̀rọ̀. Ńgbà tó rí pé òun ò rí nǹkan kan tà, ó tún lọ síbì kan. Ẹ ibi báyìí, ẹ ibo ló tẹ̀ níbẹ̀ yẹn wà náà? Ó ṣáà lọ síbì kan báyìí. Ó ní náà kì í ṣe border, bíi church, bíi empty space báyìí, bíi church tó ní 250 million, tó lálágbàdo ló wà. Torí gbogbo yín máa ń gbàgbé nǹkan. Ta ló rántí? Ṣé ọ̀rọ̀ Aṣabikiri wá lèmi fẹ́ máa gbọ́? Ọlọ́run á bàtà Aṣabikiri jẹ́. Toró má kọ̀ fáìn lèmi máa ṣe filẹ̀. Ìyẹn irú ọ̀dẹ Aṣabikiri yẹn ló máa sọ̀rọ̀. Èyí tálíkà, èyí tí ò kàwé, tí ò kọ́ṣẹ́ yẹn. Ajogun, gangs of ajogun ní gbogbo wọn, àwọn ewúrẹ́. You don't understand? Ó bẹ̀, ta ló rántí gbogbo àti mo sọ yìí? Òun talẹ̀, òun ṣe kíní kan. Mo bẹ̀ sí ní wò bá mi sọ̀rọ̀. Ó kọ̀ dẹ̀ kan náà ni màá gbókù ìyá ẹ̀ síta. No, mo gbé Judith, mo fi Judith ya picture èyí tí ẹ wine, ẹ champagne bottle. Ó wá lọ gbé kékeré ẹ̀. Ó dẹ̀ ń ṣe direct destruction. Àdẹ̀jà kó o máa wo lórí burúkú tó pé má jà mọ́ ni mo sọ o, má jà mọ́ ni mo sọ. Ó ṣe yẹn. Mo tún gbé another Judith, kò rí yẹn. Meanwhile, champagne bottle gan tó gbé kì í ṣe irú ti tèmi. Ó kàn mọ̀ mọ̀ ṣáà ba business ọ̀tá mi jẹ́. Mi ìsàn kankan, mò ń wò àdẹ̀jà. Ngbà tó wá dúró, ó wá ń ta sí mi gan, ó ń bully mi gan everyday. Tí n bá parọ́, kẹjá mi ṣẹ gbọ́. They have been saying it on comment section that you dey fear her, that's why you don't repay me. Ògún ló máa pa Elizabeth Adéọlá ọba ńlá tọmọtọmọ ẹ̀ àtolórí burúkú Àdìsá wáyé má ṣe rere, olórí burúkú ẹni táyé ẹ̀ ti kọ̀ bí jẹ́ Bedford tí ò ní lárí yẹn. You all should remember, and she was doing it for like 3 months. She was, tí n bá ti ṣe photoshoot báyìí fún business mi, abẹ́ sí ní attack photoshoot yẹn. Mo ò sọ kankan, mò ń wò. Àwọn èèyàn ní aṣọ òrí ni mo ní ẹ fi sílẹ̀. Ẹsábọ̀dù wa kí ni ẹ ká Ẹsábọ̀dù lára gan. Ẹsábọ̀dù wa jáde, Ẹsábọ̀dù wa sọ pé olóṣì ni ẹ, onílara ni ẹ, ẹ̀ka ni ẹ, òun bá jọ ọmọ ẹ jẹ́. Ẹsábọ̀dù ti jáde, Ẹsábọ̀dù ṣe ṣóò fún kó Ìgbà yẹn àjà o tó ń ṣe kinní yẹn o. Esabod dídí jáde, Esabod ṣépè fún gidi. Ṣó yẹn gun Esabod, Esabod gbéṣẹ́ èpè because people were expecting me to fight her, but èmi believe pé Ọlọ́run ló ń tajà mi, kì í ṣe èèyàn. So I didn't say anything. I was just looking like this. I didn't say anything. Ó ṣe kinní yẹn ẹjọ́ kan, èèyàn kan ó wá ṣe nǹkan kankan, ó ṣe, ó ta sí wa directly. Mo wá sọ fẹ́ nìyẹn, mo ní ẹ fílẹ̀, ẹgbẹ́ ẹ wà ń bí. Mo ní ẹ fi sílẹ̀. Mo ní lọ́tẹ̀ yìí tó bá wá, á jẹ burúkú yà. Mo ní èyí olórí burúkú alákìísà yẹn, mo ní ẹ fi sílẹ̀. Ó ti yé mi, ò dárúkọ ẹ, mo filẹ̀. Ló bá jáde lọ́la, mo máa dé bẹ̀rẹ̀ grand ìyá ẹ lọ́la o. Ó ṣà ń ṣe gbogbo. Mo ń wò, mo wo ibi tí ìyá máa jẹ lára ẹ̀. October ló ṣe gbogbo kinní yẹn o. Gbogbo June, July last year ló ti ń ṣe. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe pẹ̀lú mọ́tò, ó bẹ̀rẹ̀ sí ní ṣe bí olórí burúkú. Mo ń wò, mo wá ṣe show fún, mo fẹ́ bẹ̀rẹ̀ show ẹ̀. Mo ṣe kíní, mo ṣe kejì, mo ṣe kẹta, ìkẹrin, ó bá sá lọ. Mo wá ní ẹ jẹ́ kó dé. Mo ní tó bá dé, a máa continue show ẹ̀. Ńgbà tó wá dé, mi ì ta sí di ọ̀la, mi ì ta sí di àná àbíjẹta tí mo wá bẹ̀rẹ̀, mi ì ta sí láti last year yẹn títí di àná àbíjẹta, mi ì ta sí. Ó wá ṣe show fún mi everyday. Ní ó lọ China, ìgbà ló fi yáwó lọ́wọ́. Gbogbo ìgbà tó ń attack mi yẹn, ó yáwó lọ́dọ̀ ìyá Débi pé kò sán, èmi ni mo bá san. Ó ti yé. Gbogbo ìgbà tó attack mi yẹn, ó ń wá àwọn èèyàn tán máa fún ní owó. Kí ló dé fa wàhálà? Ó ní màmá kan, màmá ẹ fẹ́ ṣe birthday, màmá ẹ wá raṣọ lọ́dọ̀ mi. Mo rò pé màmá ẹ wá lọ invite ẹ. Màmá ẹ wá sọ pé ọ̀dọ̀ mi làwọn ti ra aṣọ birthday àwọn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní wá owó tó fẹ́ fi bẹ̀rẹ̀ aṣọ títà nìyẹn. Ǹgbà tó gbọ́ iye tíyá yẹn fi raṣọ ní ọ̀dọ̀ mi, ó wá desperate, ó ń wá owó tó fẹ́ fi bẹ̀rẹ̀ aṣọ títà. Ó wá bẹ̀ sí ní ṣe kinní yẹn. Ó ti mọ̀ wípé àwọn ará social media, táwọn èèyàn bá ti ń ṣèkà náà máa ń dáwó. Ó wá fi kinní yẹn yáwó. Ọba ńlá tọ̀ síbẹ̀ kẹ́ ẹ lè bá mọ̀ wípé I pay attention. Tó bá ń ṣe show fún mi, mo lè má dẹ̀ lóhùn. Ìgbà yẹn ló ṣe show yìí. Olórí burúkú, ẹ wo bó ṣe dà lórí ọ̀rọ̀ Lizzy. Ẹ wo Canada deportee, ẹ wo bó lórí burúkú ṣe rí bí ìsàlẹ̀ ẹ̀wà, skin like ìsàlẹ̀ ẹ̀wà. Ẹ wo lórí burúkú, ẹ wo lòṣì, ẹ wo ẹni tó ti gbé Canada rí, ká padà sí aburú tó kọlù. Ẹ wo, ẹ wo, ọkàn ẹ̀ ò balẹ̀, ọkàn ẹ̀ kò balẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́, ayé àwọn ọmọ ẹ̀ ti bàjẹ́.
Lọ mu Sniper kó o dẹ̀ mu lo Pepsi, kó o fi lo sniper.
Ṣé ẹ gbọ́?
Lo sniper àti Pepsi, ó mọ̀ bẹ́ẹ̀. Ó yá, lọ mu sniper kó o dẹ̀ mu.
Ẹ jẹ́ ká tó wá gbọ́ ilé.
Eh? Not to talk to him. If he wants to come around me 101 times to my lounge, he is free. My lounge is a public place for anybody. Anybody can walk in and walk out. I am not the
Ẹ gbọ́ bí Ìyábọ̀ Òjó ṣe ń sọ̀rọ̀ sí ìyàwó ilé ọkọ ọlọ́kọ tó ń dó. Ẹ máa gbọ́.
cause of your problem. I am not the cause of your situation. You and your situation happened some years back. If you want to make peace with him, go and make peace with him, but stop opening different fake accounts and writing rubbish about me. I did not ask you. So if you want to go and drink Sniper, I'm saying it again, yeah, go and drink Sniper. Because I'm not going to stop saying hello to him. Hmm?
Ó lóun ò ní stop láti máa dó ọkọ ọlọ́kọ. Ó ní tíyàwó ilé bá fẹ́ lọ mu sniper, kó lọ mu sniper. Ìyábọ̀ ń dó ọkọ ọlọ́kọ. Ìyábọ̀ dẹ̀ stage show fún ìyàwó ilé ọkọ ọlọ́kọ tó ń dó pé kò sí bàbá ńlá kú ẹni tó máa ní kóun má dó bọ̀bọ̀ yẹn mọ́. Tíyàwó ilé bá fẹ́ lọ mu sniper, kó mu sniper. Tóbìnrin tó níṣẹ́ lọ́wọ́, obìnrin tó níláárí, ṣó lè sọ fún ìyàwó ilé onílé? Àbí who opens fake account reach Ìyábọ̀ Òjó? No, Ìyábọ̀ Òjó is purposely saying it to nail the wife in front of the husband. Wọ́n bímọ kínní, wọn jà. Wọ́n bímọ kejì, wọn jà. Wọ́n bímọ kẹta.
Ọjọ́ tí ọkọ fi ojú kan Ìyábọ̀ Òjó, ẹni ẹlẹ́ni tó lọ jẹ kókó òkóǹgà. Ẹ gbọ́, Ìyábọ̀ Òjó ń sọ fún ìyàwó ilé onílé. Gistlover ò dẹ̀ gbé sórí ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ẹ dẹ̀ mọ bí Gistlover ṣe ń bàṣí lady yẹn. Mi ní lady yẹn pí ọkọ̀ kan mi o, èmi ń treat case mi. Ṣe rí tó post mo mọ èbó wà náà mẹ́rin tó post. Ìyábọ̀, kí ló sọ jàre?
About me. I did not ask you. So if you want to go and drink Sniper, I'm saying it again. Yeah. Go and drink Sniper. Because I'm not going to stop saying hello to him. Hmm? Tó bá fẹ́ mu Sniper, mu Sniper o. Kò sí tó kàn mí. You say you are going to tell your children to insult me. My children will not insult you. Mi ò tọ́ àwọn ọmọ tèmi bẹ́ẹ̀. O ti ẹ̀kọ́ tí mi sọ. They come under your comment section, see a lot of
Àmọ́ àwọn ọmọ tiẹ̀, wọ́n lè lọ strippers club. Àwọn ọmọ ẹ lè lọ mu drugs ní ilé onílé. Kò tó àwọn ọmọ tiẹ̀ bẹ́ẹ̀. Ìyábọ̀, mo fẹ́ kó listen sí ibi tí mo fẹ́ dé. Mo ní òótọ́ àwọn ọmọ titi ẹ bẹ́ẹ̀. Ṣé ọmọ ẹ tó lọ ń pariwo, "Ẹ san owó mi, ẹ fò òbò mi lẹ̀, ẹ san owó mi, ẹ fò òbò mi lẹ̀, ẹ san owó mi," ní strippers club, ṣé ká gbé fídíò ẹ̀ wá ni? Ká ló ti rí fídíò yẹn àbí ká gbé wá? We have the video here. Ibi tọ́mọ ẹ ti ń sunkún, "Ẹ san owó mi." At age of 11 lọ́mọ ẹ lọ ń sunkún ní strippers club. Age of 11 lọ́mọ ẹ ti ń pariwo, "Ẹ san owó mi, ẹ fò òbò mi lẹ̀," ní strippers club. Èyí tán ló mu drugs, ó dákú sọ́dọ̀ àwọn DJ Splash. Ọmọ ọdún mélòó ló ti ń mu drugs? Ẹ wá gbọ́ nǹkan tó máa sọ nípa ọmọ.
Rubbish about my children. Me, I'm not going to have anything rubbish to say about any of your children because me, I'm a mother. You are the one bringing the
You are a mother and you order the mother to go and take snipers so that you can use the children for donation. Iyabo, why can't you care for the mother? If truly you care about the children, if truly you are a mother as you claimed, why can't you protect the mother in order for the children to live long and to fulfill their destinies? Why do you want the mother dead by all means? And you are saying you are a mother. Sórí tricks tó máa ń lò, Ìyábọ̀, ìwọ ló gọ̀ jù láyé. Sórí anybody tí kò bá ti value ìyá, tó bá ní pé ọmọ lòun value, olórí burúkú ẹ̀dá tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀, irú ẹ̀dá bẹ́ẹ̀. If you are a good mother, the first person you must protect is the mother, because without the mother, the children can never make it. Ìyábọ̀, ṣé bẹ́ẹ̀ ṣe push Mohbad títí tó fi mu sniper ní UK nìyẹn?
Ó ti gbẹ́nu tán ò, ẹ̀yin èèyàn wa. Ẹ ṣáà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Lizzy Anjorin tí ó sọ nínú fídíò yìí nípa ọba ńlá, èyí tó jẹ́ godmother rẹ̀ nígbà kan rí, àti Esabod. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ bí Lizzy Anjorin bí ó ṣe close mọ́ àwọn èèyàn wọ̀nyí dáadáa nígbà kan rí. Ẹ gbọ́ bí ó ṣe tú àṣírí Ìyábọ̀ Òjó síta náà nínú fídíò yìí. Ẹ̀yin èèyàn wa, ó mà wà lágbára báyìí o. Ọ̀rọ̀ yìí ó le gan ni tó. Ẹ̀yin èèyàn wa, kí ẹ ní ọjọ́ tó dára.
You are a mother indeed, Ìyábọ̀. Abẹ́ Gistlover tó ti ń ṣiṣẹ́, o ò mọye mother tó ti lọ, o ò mọye father tó ti lọ lábẹ́ under Gistlover. So you care for the children because o ti mọ̀ pé àwọn ọmọ yẹn ló máa fi kó sílé bàbá yẹn. Wàá lè sọ pé o fẹ́ wá bá tọ́jú àwọn ọmọ ẹ̀.